A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Mínísítà fún Ìmọ̀-ẹ̀rọ àti Sáyẹ́ǹsì lábẹ́ ìṣèjọba àná Muhammadu Buhari, Dókítà Ogbonnaya Onu ti di olóògbé. Onu tí í ṣe gómìnà àná fún ìpínlẹ̀ Abia di olóògbé lẹ́yìn àìsàn ráńpẹ́ ní ilé-ìwòsàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí a kò bá gbàgbé wípé olóògbé ẹni ọdún 72, 72 years yìí bá wọn díje du ipò ààrẹ ìdìbò abẹ́lé ní ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) kí ó tó pàdánù sí ọwọ́ Ààrẹ Bọ́lá Tinubu. Kí ó tó di olóògbé, Onu jẹ́ olóṣèlú, òǹkọ̀wé àti onímọ̀-ẹ̀rọ. Òun ni gómìnà alágbádá àkọ́kọ́ fún ìpínlẹ̀ Abia tí ó tún jẹ́ mínísítà fún ìmọ̀-ẹ̀rọ, sáyẹ́ǹsì àti ọgbọ́n inú àtinúdá orílẹ̀-èdè Nàìjíríà láàárín ọdún 2015 kí ó tó kọ̀wé fi ipò sílẹ̀ ní ọdún 2022. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Mínísítà fún Iṣẹ́ David Umahi ti sọ wípé ìjọba ń ṣe ojúnà márosẹ̀ Èkó sí Calabar ní bílíọ̀nù 4 náírà kìlómítà kan yàtọ̀ sí bílíọ̀nù 8 náírà kìlómítà kan tí igbákejì ààrẹ ìjẹta sọ. Èyí túmọ̀ sí wípé àpapọ̀ iye owó tí wọ́n máa fi parí iṣẹ́ àkànṣe ojúnà jẹ́ ₦2.8 trillion. Bákan náà ni mínísítà sẹ́ àhesọ wípé iṣẹ́ àkànṣe yìí kò tẹ̀lé gbogbo ìlànà òfin. Umahi sọ èyí nígbà tí ó farahàn lórí ètò amóhùnmáwòrán TVC gẹ́gẹ́ bí àlejò lórí ètò. Ọ̀sẹ̀ tí ó kọjá ní olùdíje du ipò ààrẹ lábẹ́ òṣèlú People's Democratic Party (PDP) Atiku Abubakar ké sí Ààrẹ Bọ́lá Tinubu kí ó wá ṣàlàyé ìdí tí ó fi gbé iṣẹ́ àkànṣe ojúnà yìí fún iléeṣẹ́ agbaṣẹ́ṣe Gilbert Chagoury's High-Tech láì fi lọ àwọn iléeṣẹ́ agbaṣẹ́ṣe yòókù, bí ó ti ní kí ààrẹ sọ gbogbo iye tí ó ná wọn láti fi ṣe iṣẹ́ ojúnà márosẹ̀ Èkó sí Calabar. Bákan náà ni ó sọ wípé kí ni ìdí tí ìjọba Tinubu ṣe yọ̀ǹda ₦1.06 trillion fún ìbẹ̀rẹ̀ iṣẹ́ tí yóò bẹ̀rẹ̀ láti Èkó Atlantic tí yóò parí sí Lekki Deep Sea Port. Nígbà tí ó ń fèsì nínú àtẹ̀jáde ní Umahi ti ṣàlàyé wípé pẹ̀lú bí ohun èlò ṣe gbówó lórí ní ẹ̀ka ilé kíkọ́ látàrí ọ̀wọ́ngógó, àwọn ní ojúṣe láti ṣiṣẹ́ tí ó bójú rí kí àwọn sì ṣe àgbékalẹ̀ iye tí ó ná wọn. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Umahi ti fìdí ẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ àkànṣe yìí yóò wá sí ìparí láàárín ọdún 8. Ó ní pẹ̀lú lílo kọnkéré sí ojúnà mẹ́rẹ̀ẹ̀rin (four-lane carriageway), iṣẹ́ yìí yóò ná wọn ní bílíọ̀nù 4 náírà kìlómítà kan. Mínísítà ṣàlàyé wípé àwọn kan kàn ń kọ́lé sójú òfuurufú (building castle in the air) láì mọ kúlẹ̀kúlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àìpẹ́ yìí ni ìròyìn gbòde kan wípé ìpínlẹ̀ Kaduna gba ìyọ̀ǹda akẹ́kọ̀ọ́ tí ó lé lọ́gọ́rùn-ún tí wọ́n jí gbé láti Lea Primary School, Junior Secondary School Kuriga ní ìjọba ìbílẹ̀ Chikun ní ọjọ́ 7 oṣù kẹta ọdún 2024. Bí ó tilẹ̀ jẹ́ wípé ìwà ìjínigbé kì í ṣe tuntun ní ìpínlẹ̀ Kaduna, èyí jẹ́ èyí tí ó ní agbára jù láti ìgbà tí wọ́n ti ń jí ọ̀pọ̀ èrò gbé. Ẹ̀kọ́ ṣojú mímu wípé ìpínlẹ̀ Kaduna ń pa owó wọlé fún àwọn ajínigbé lórílẹ̀-èdè pẹ̀lú ẹ̀sùn ajínigbé tí ó lé ní 24 láàárín ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀, 667 ènìyàn ni wọ́n jí gbé láàárín oṣù kìíní ọdún yìí títí di wákàtí ọ̀wọ̀ yìí. Ènìyàn 113 ni wọ́n jí gbé nínú oṣù kìíní, 107 nínú oṣù kejì. Oṣù kẹta ló hẹ̀rìnmọ̀ jù pẹ̀lú ènìyàn 447 tí wọ́n jí gbé. Àwọn èyí jẹ́ èyí tí wọ́n ṣe àfisùn rẹ̀, ọ̀pọ̀ ni wọn kò ṣe àfisùn rẹ̀ rárá. Oríṣiríṣi awuyewuye ló ti ń wáyé lórí ìwà ìjínigbé tó ń fojoojúmọ́ sọdọ̀ sí i ní ìpínlẹ̀ Kaduna tí àwọn ajínigbé ń béèrè fún òbítíbitì owó tí ìjọba gan ò ní lọ́wọ́. Àwọn ọ̀jọ̀gbọ́n kan da ẹ̀bi ọ̀rọ̀ yìí lu àwọn agbègbè tí ó kún fún igbó kìjikìji tí wọn kò rẹ́ni ṣàmójútó rẹ̀, tí àwọn ajínigbé ti sọ di igbó ìbẹ̀rù fún àǹfààní ara wọn.
Èyí ló mú wọn máa ké sí ìjọba kí wọ́n lo agbára láti fi gba igbó yìí padà kí wọ́n sì sọ ọ́ di ohun èlò, kí àwọn ọ̀daràn má baà rí i gẹ́gẹ́ bí ìpamọ́ fún iṣẹ́ láabi wọn. Wọ́n ní kí gómìnà ìpínlẹ̀ Kaduna ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ tó yí i ká láti gbógun ti ìwà ìjínigbé, nítorí àwọn adàlúrú yìí ń lọ láti ìpínlẹ̀ kan sí òmíràn láti ṣiṣẹ́ láabi tàbí sá fún àwọn ológun. Wọ́n ní ìpínlẹ̀ Kaduna ò lè wà ní àlàáfíà bí àwọn ìlú tó yí i ká bá ṣì ń fi ààyè gba àwọn adàlúrú. Lóòótọ́ ni ìpínlẹ̀ Kaduna gba oríyìn fún bí wọ́n ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ Kuriga gbà padà, ṣùgbọ́n wọ́n nílò láti dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú, àìjẹ́ bẹ́ẹ̀ èyí tó ń bọ̀ á le ju tàtẹ̀yìnwá lọ. Bí wọ́n ṣe ń bá àwọn tí wọ́n ti fi ara kááṣá ìjàm̀bá àwọn adàlúrú yìí kẹ́dùn, pàápàá jùlọ àwọn tí ẹni wọn ṣì wà nínú ìgbèkùn àwọn ajínigbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti fi ọwọ́ ṣìkún òfin mú afurasí 12 fún oríṣiríṣi ẹ̀sùn. Lára wọn ní afurasí ọmọ ọdún 17 tí ó jí ara rẹ̀ gbé ní agbègbè Agbor, ìpínlẹ̀ Delta. Níbi wọ́n tẹ́ pẹpẹ àwọn afurasí wọ̀nyí sí ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìlú Asaba ní Kọmíṣánná Ọlọ́pàá Abániwọ́ndà Olúfẹ́mi ti ṣàlàyé wípé ọ̀dọ́mọkùnrin tí wọn kò fẹ́ dárúkọ ara rẹ̀ yìí ti ná owó tí ó rí gbà lórí ara rẹ̀ gẹ́gẹ́ bí owó ìdásílẹ̀ kí ọwọ́ ọlọ́pàá tó bá a. Kọmíṣánná ṣàlàyé wípé ogúnjọ́ oṣù kẹta ọdún 2024 ní DPO àgọ́ ọlọ́pàá Agbor gba ẹ̀sùn lórí ìwà ìjínigbé ní Okumera Quarters, Agbor, Obi. Afurasí yìí fi ohùn (voice note) ránṣẹ́ sí àǹtí rẹ̀ wípé àwọn ajínigbé ti jí òun gbé, wọ́n sì ti ń béèrè fún mílíọ̀nù 1 náírà. DPO bọ́ sójú iṣẹ́ pẹ̀lú ìròyìn tó ṣe é fọkàn tẹ̀ tí ó fi rí afurasí mẹ́ta mú. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọ̀dọ́mọkùnrin yìí lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ẹ rẹ̀ láti díbọ́n bí ẹni wọ́n jí gbé. Kí ọwọ́ tó bà wọ́n, wọ́n ti gba ₦700,000, wọ́n sì ti ná owó ọ̀hún, ṣùgbọ́n ìwádìí ṣì ń tẹ̀síwájú. Bákan náà ni Olúfẹ́mi kérora lórí bí egbòogi olóró ní mímu ṣe túbọ̀ ń gbilẹ̀ sí i ní òpópónà. Ó ní ẹkùn wọn ti ń ní àjọṣepọ̀ pẹ̀lú àjọ NDLEA láti gbógun ti ìwà yìí láwùjọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ rẹ̀, ó ní ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2024 ní ikọ̀ Operatives of Eagle Net Special Squad níbi ìpàráàrò lójúnà márosẹ̀ Asaba sí Agbor, Ìsẹ̀lẹ̀ Àsàgbà ni wọ́n ti dá ọkọ̀ọ Toyota Hiace funfun kan dúró tí ọ̀gbẹ́ni kan Sunday Eze, ẹni ọdún 53, jẹ́ awakọ̀. Ọlọ́pàá tú ọkọ̀ pẹ̀lú dẹ́rẹ́bà kí wọ́n tó ṣe àwárí ìgò CSP codeine 375, CSC codeine 44, tramadol inú ọ̀rá 120 àti swinol inú ọ̀rá 33 ni wọ́n rí gbà ní ọwọ́ọ wọn. Kọmíṣánná wá rọ ará ìlú, pàápàá jùlọ àwọn ará ìpínlẹ̀ Delta, kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró gbógun ti ìwà ọ̀daràn nípa pípèsè ìròyìn tó ṣe é fẹ̀mí tẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu àti aṣíwájúu rẹ̀ Muhammadu Buhari ti fi ìbánikẹ́dùn wọn hàn sí ẹbí olóògbé gómìnà alágbádá àkọ́kọ́ fún ìpínlẹ̀ Abia, Olóyè Ogbonnaya Onu, tí ó di olóògbé lẹ́ni ọdún 72. Lára àwọn èèyàn pàtàkì tí ó tún fi ìbánikẹ́dùn wọn hàn sí ẹbí olóògbé Onu la ti rí olùdíje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi, igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ Jibrin Barau, gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma àti gómìnà àná fún ìpínlẹ̀ Imo Orji Uzor Kalu. Nínú àtẹ̀jáde ààrẹ tí amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Ajuri Ngelale fi ránṣẹ́ ni ààrẹ ti kẹ́dùn ìràwọ̀ tó tàn mọ́lẹ̀ sí iṣẹ́ òṣèlú lórílẹ̀-èdè tí ó ti fìgbà kan rí jẹ́ Mínísítà Ìmọ̀-ẹ̀rọ àti Sáyẹ́ǹsì, ọ̀kan lára ògbóǹtarìgì ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti olùbáṣiṣẹ́pọ̀ fún àṣeyọrí ìdìbò ọdún 2015. Bákan náà ni Tinubu bá ẹbí àti gbogbo alábàáṣiṣẹ́pọ̀ Onu, ìpínlẹ̀ Ebonyi, ìjọba ìpínlẹ̀ Abia àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́dùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí.
T.C. Okafor, ọ̀kan lára àwọn tí ó mórí bọ́ níbi ìjàm̀bá ọkọ̀ ojú omi tí ó wáyé tí ó mú ẹ̀mí òṣèré ilẹ̀ Nàìjíríà Pope Obumneme Odonwodo tí gbogbo ènìyàn mọ̀ sí Junior Pope ti ṣàlàyé ohun tí ó ṣe okùnfà ìjàm̀bá. Gẹ́gẹ́ bí àlàyé Okafor, ó ní ìjàm̀bá yìí wáyé látàrí àìní ìrírí awakọ̀ ojú omi. Ìjàm̀bá yìí wáyé nínú odò Anam, ìpínlẹ̀ Anambra, bí wọ́n ṣe ń padà bọ̀ láti ibi wọ́n ti lọ ya eré. Ààrẹ ẹgbẹ́ òṣèré AGN Emeka Rollas fìdí ikú Junior Pope múlẹ̀ bí ó ti sọ wípé n kò tíì rí àwọn mẹ́ta yòókù tí wọ́n jọ rì sínú omi. Nígbà tí ó ń sọ̀rọ̀ live lórí Instagram, Okafor ní kí òun tó wọ inú ọkọ̀ ojú omi, ohun àkọ́kọ́ tí Junior Pope béèrè lọ́wọ́ rẹ̀ ni wípé kí ni òun ń ṣe, òun sì wí fún un wípé òun ń kíyèsí àwọn ará inú omi. Ó ní òun kò lè kọjá láì fún wọn ní nǹkan kan, òun ti fún wọn ní ohun mímu ẹlẹ́rìndòdò Fanta kí aburú má baà ṣẹlẹ̀ sí òun. Junior Pope sì gbà bẹ́ẹ̀. Ó ní bí àwọn ṣe ń lọ lórí agbami, awakọ̀ fi earpiece sí etí, Junior Pope ń ṣe àkàálẹ̀ fídíò. Lọ́gán ni òun rí ọkọ̀ ojú omi lọ́ọ̀ọ́kán pẹ̀lú àwọn apẹja nínúu rẹ̀, ṣùgbọ́n nítorí àìní ìrírí awakọ̀ọ wọn, níṣe ni ó ṣẹ́rí mọ́ ọkọ̀ iwájúu rẹ̀ tí ọkọ̀ọ wọn fi gbókìtì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.